Ẹ káàárọ̀ gbogbo ọmọ káàárọ̀ ilẹ̀ òjíire. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó mú wa rí ìmọ́lẹ̀ ọ̀la yìí ní ọjọ́ èní bákan náà. Kì í ṣe mímọ̀ṣe wa, kì í ṣe agbára bí kò ṣe pé oore ọ̀fẹ́ la rí gbà. Èní tún ní ọjọ́ 25 oṣù kẹjọ ọdún 2022, ọjọ́ 25 oṣù kẹjọ ọdún 2022, lórí ètò Ọ̀run Ṣí èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, òun náà ni a fẹ́ máa sọ̀rọ̀ lé lórí ní àárọ̀ yìí. Àárọ̀ yìí, kí ni àkọlé ọ̀rọ̀ tí wọ́n ní fún wa ní àárọ̀ yìí? Àkórí ẹ̀kọ́ ti àárọ̀ èyí tí wọ́n ní fún wa náà ni kí ni? Àdúrà ọpẹ́. Àdúrà ọpẹ́ òun ni wọ́n ní fún wa ní àárọ̀ yìí tí wọ́n fi ní ká àdúrà fún ìdúpẹ́ òun náà ni wọ́n ní fún wa ní àárọ̀ yìí. A máa rí àkọ́sórí ti tèní kà nínú orin Dáfídì 104 verse 1 to 8. Orin Dáfídì, Psalm 104 verse 1 to 8. Òun náà láti rí Bíbélì àkọ́sórí ti tèní kà fún wa, èyí tí ó lọ báyìí pé, ẹ má bínú, Psalm 116 verse 1 òun ni Bíbélì, Psalm 116 verse 17 òun ni Bíbélì àkọ́sórí ti tèní, èyí tí a máa rí Bíbélì kà ní Bíbélì kà, a máa rí kà nínú orin Dáfídì 104 verse 1 to 8. Àkòrí òun ni a máa rí kà nínú àkọ́sórí òun ni a máa rí kà nínú 116 verse 17, 116 verse 17, èyí tí ó kà báyìí wípé, èmi yóò rú ẹbọ ọpẹ́ sí ọ, èmi yóò máa pe Olúwa. Èmi yóò rú ẹbọ ọpẹ́ sí ọ, èmi yóò máa pe Olúwa. Àkọ́sórí òun ni a kà tán yìí. Nígbà tí a máa rí Bíbélì kà wa kà lénìí nínú orin Dáfídì 104 verse 1 to 8. Orin Dáfídì 104 verse 1 to 8, èyí tí ó kà báyìí wípé, ìbá má ṣe pé Olúwa tí ó ti wà fún wa, kí Ísírẹ́lì kí ó máa wí nísinsìnyí. Ìbá ṣe pé Olúwa ti wà sí wa nígbà tí àwọn ènìyàn dúró sí wa, nítorí ìbínú wọn ru sí wa. Ní ìgbà náà ni omi wọ̀n-ọn-nì ìbá bò wá mọ́lẹ̀, ìṣàn omi wọ̀n-ọn-nì ìbá borí wa. Ní ìgbà náà ni agbára nì ìbá borí ọkàn wa. Olùbùkún ni Olúwa tí kò fi wá fún wọn bí ohun ọdẹ fún ẹní wọn. Ọkàn wa yóò bí ẹyẹ jáde nínú okùn apẹyẹ, okùn já, àwa sì yọ̀. Ìrànlọ́wọ́ wa ń bẹ ní orúkọ Olúwa tí ó dá ọ̀run òun ayé. Orí ètò Ọ̀run Ṣí náà ni ẹ ti lè rí àdúrà èyí tí à ń sọ nípa rẹ̀ yìí, èyí tí ẹ lè rí ní èdè òyìnbó kí wọ́n sọ lórí alátagbà kankan àbí lórí YouTube. Orí èdè Yorùbá, Ọ̀run Ṣí, amóhùnmáwòrán ìfẹ́ Ọlọ́run fún ayé ti èmi àti yín, òun náà ni a ti lè gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tí Bíbélì ta kà tán, ó ń jẹ́ kí a mọ̀ wípé bí ò bá ṣe Olúwa, kí ni àbá máa wí? Àbá ti kó sọ́wọ́ ọ̀tá, ọ̀tá ò bá ti fi wá ṣe ẹlẹ́yà lóríṣiríṣi. Àmọ́ torí pé Olúwa wà pẹ̀lú wa, òun náà ló ń dá wa sí, tó ń pọ́n wa lé, tó ń pèsè jíjẹ, tó ń pèsè mímu. Kí wá ló wá dé tí a ò ní dúpẹ́ lọ́wọ́ rẹ̀? Kí ló dé tí a ò ní fi odidi àdúrà àti ọpẹ́ àti ohun tí a fẹ́ láti fi ṣe ètò lórí ètò Ọ̀run Ṣí láti iléeṣẹ́ móhùnmáwòrán ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ? Àdúrà àkọ́kọ́ èyí tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa lénìí ní àkọ́kọ́, òun ni wọ́n sọ pé ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ẹbí àti ará, lórí dídára sí wa pẹ̀lú ojú àánú rẹ̀ lọ́dọ̀ ẹbí, lọ́dọ̀ ará gbogbo. Ẹ jẹ́ ká fi ìmoore wa hàn pé Olúwa ẹ ṣé o. Ní orúkọ Jésù ni a gbà ní àdúrà. A tún máa sọ fún Ọlọ́run ní ẹ̀ẹ̀kejì, èyí tí ó ń jẹ́ ká mọ̀ pé ká dúpẹ́ ní ọwọ́ rẹ̀.
Olúwa, o ṣé fún ààbò rẹ ní àárín àwọn ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ pẹ̀lú àìsí ààbò èyí tí ó gbilẹ̀ káàkiri gbogbo ayé yìí. Olúwa, a dúpẹ́ ní ọwọ́ rẹ fún ààbò rẹ. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ rẹ pé Olúwa o ṣé, Jésù o ṣé, ọba àwọn ọba o ṣé, ìwọ ló jẹ́ kí a wà láyé wà láyé di ọjọ́ òní, kì í ṣe mímọ̀ṣe wa, kì í ṣe agbára wa. Ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ rẹ. Ní orúkọ Jésù ni a gbà ní àdúrà. Ní ẹlẹ́ẹ̀kẹta, a tún máa sọ fọ́lọ́run pé Olúwa, mo dúpẹ́ torí pé gbogbo ìgbà òun ló ń wà pẹ̀lú mi níbi gbogbo. Kí a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa o ṣé tó jẹ́ pé gbogbo ìgbà tí n bá pè ọ́, gbogbo ìgbà náà ni ò ń jẹ́ mi, ló ń fi àṣẹ sí àdúrà. Ẹ jẹ́ kí Olúwa o ṣé, mo fẹ̀mí ìmoore wọn, ẹ̀mí ìmoore mi rèé. Olúwa o ṣé, Olúwa ẹ gbà ọpẹ́, Olúwa ẹ gbà ìyìn. Ẹ̀yin lọ́ba tó mọ̀ wá ṣe tá fi ń dúpẹ́. Olúwa, kì í ṣe mọ̀ṣẹ́ wa, kì í ṣe agbára wa. Olúwa ẹ gbà ọpẹ́ wa, Olúwa ẹ gbà ìyìn wa. Ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ ẹ̀ lóríṣiríṣi ọ̀nà èyí tí àwa náà mọ̀ tí a lè fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, torí olórin kan ní ẹni bá mọnú rò yóò mọpẹ́ dú. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká ronú fún gbogbo oore tó ti ṣe fún wa lórí ayé wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Ní orúkọ Jésù ni a gbà ní àdúrà, àmín. A máa tún sọ fọ́lọ́run ní ẹlẹ́ẹ̀kẹrin pé Olúwa o ṣé fún àwọn ìṣòro ìrírí èyí tí mo ti là kọjá. Olúwa o ṣé fún ti tèní. Olúwa o ṣé fún oore ọ̀fẹ́ èyí tí mo ti là kọjá àti lọ́wọ́lọ́wọ́. Pé mo lè dúró lórí ẹsẹ̀ mi, mo fi ògo fún ìwọ Ọlọ́run alààyè. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa o ṣé, Olúwa o ṣé, ọba àwọn ọba o ṣé, ìjìnlẹ̀ fẹ́ràn àánú o ṣé, ẹ̀yin lọ́ba tó mọ̀ ṣe ta fi ń dúpẹ́. Olúwa ẹ gbà ọpẹ́ wa, Olúwa ẹ gbà ẹ̀yìn wa, Olúwa o ṣé, ọba àwọn ọba o ṣé, Olúwa ẹ ṣé, Jésù o ṣé. Ní orúkọ Jésù ni a gbà ní àdúrà, àmín. Ẹlẹ́ẹ̀karùn-ún, a tún máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa o ṣé wípé o ò jẹ́ kí ọ̀tá ilé àti ọ̀tá òde kí wọ́n borí ayé mi. Ẹ jẹ́ ká Olúwa o ṣé tí o wò mí sàn nínú àrùn àti àìsàn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí pé Olúwa o ṣé tó wò mí kúrò lọ́wọ́ àrùn àti àìsàn, tó jẹ́ kí wọ́n borí ọkàn mi. Olúwa o ṣé tó gbà mí lọ́wọ́ ọ̀tá ilé àti ọ̀tá òde. Olúwa ẹ gbà ọpẹ́, Olúwa ẹ gbà ìyìn, Olúwa ẹ gbà ọpẹ́. A ti kọ́ wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọnú rẹ̀ ó sì yè. Àwa náà ti sá wọnú rẹ̀, ẹ̀yin náà ti sá wọnú rẹ̀, ẹ ti rí ìyè báyìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé Olúwa o ṣé, Olúwa o ṣé, Olúwa o ṣé, torí a sọ̀rọ̀ ṣẹ́yìn tí ò kì í sọ̀rọ̀ dànù. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé Olúwa o ṣé, ọba àwọn ọba o ṣé, Jésù o ṣé. Ní orúkọ Jésù Kristi ni a gbà ní àdúrà, àmín. Ìkẹfà, a máa sọ fún Ọlọ́run pé Olúwa o ṣé, kódà nígbà tí mò ń sùn, ìwọ ló ń ṣọ́ mi. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ọba tí kì í sùn, tí kì í tòògbé, torí kí àwa kí ó lè ṣe kíni, kí àwa kí ó lè sùn. A mọ̀ lóore o. Ẹ jẹ́ ká sọ pé Olúwa o ṣé, Olúwa o ṣé, ọba àwọn ọba o ṣé, ayérayé o ṣé, ìjìnlẹ̀ fẹ́ràn àánú o ṣé, ìwọ lọ́ba tó ń ṣọ́ wa nígbà tá à ń sùn, ìwọ lọ́ba tó ń bá wa gbé, tó ń tọ́jú wa lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, ní gbogbo. Ẹ̀ ń fi tóbi agbára yín hàn lórí ayé wa. Olúwa o ṣé, ọba àwọn ọba o ṣé, ìwọ tó kì í sùn, tó kì í tòògbé, káwa kí ìṣẹ̀lẹ̀ burúkú kí ó má bàa ṣẹlẹ̀ sí wa, kí ààbò rẹ kí ó lè dájú lórí wa, káwa bá lè wà láyé wà láàyè. Olúwa o ṣé, ọba àwọn ọba o ṣé. Ní orúkọ Jésù ni a gbà ní àdúrà, àmín. A tún máa sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí pé Olúwa o ṣé nínú ìkeje, pé Olúwa o ṣé, pàápàá jùlọ fún ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, èyí tí o dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olúwa o ṣé, pàápàá jùlọ pé o ṣe ẹ̀sùn lè kú fún ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀. Olúwa o ṣé, o ṣé fún jíjọ̀wọ́ ara rẹ. Bí ò bá kí ṣe pé o fi ara rẹ rúbọ, o kò sí ohun tí o fẹ́ lọ ṣe ní orí igi àgbélébùú. Bí ò bá ṣe pé torí eléyìí, ó yẹ kí wọ́n ti wà ní ọ̀run àpáàdì lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká sọ fún Olúwa pé Olúwa o ṣé tí o wá láti orí ìtẹ́ rẹ láti wá kú fún ẹ̀ṣẹ̀ mi. Bí ò bá kí ń ṣe ìwọ, ó yẹ kí èmi àti ìwọ kí a ti wà ní ọ̀run àpáàdì báyìí. Àmọ́ títorí ìfẹ́ tó ní sí wa, torí àánú tó ní, torí ìrẹ̀ra rẹ̀ tó rẹra rẹ̀ sílẹ̀ ló jẹ́ kí ó wáyé kó wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Ṣé ò yẹ kí a dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Ẹ jẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn. Ẹ jẹ́ ká sọ fún Olúwa o ṣé, Olúwa o ṣé, ọba àwọn ọba o ṣé, Jésù Kristi o ṣé, ayérayé o ṣé, ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run àánú o ṣé, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, ayérayé. Ní orúkọ Jésù ní a gbà ní àdúrà, àmín. Ní ìkẹjọ, a sọ fún Olúwa pé Olúwa o ṣé Fún àwọn àfihàn èyí tí o fi hàn mí nípasẹ̀ ohun tí ẹ ti kọ àwọn àsọtẹ́lẹ̀ ohun rere nípa mi ní àtẹ̀yìnwá, tó fi jẹ́ pé èmi yóò lè rìn nínú ìfẹ́ rẹ nílànà rẹ pẹ̀lú mi títí láé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé Olúwa o ṣé, Olúwa o ṣé fún àwọn àsọtẹ́lẹ̀ ohun rere èyí tó ń wá fún ìmúṣẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti láti rìn pẹ̀lú rẹ̀ ní ìbámu sí ìfẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ pé Olúwa o ṣé. Kì í ṣe gbogbo èèyàn lórí oore ọ̀fẹ́ èyí tí èmi àti ìwọ rí gbà, èyí tí a rí gbà, kì í ṣe gbogbo èèyàn ni ó ní, bí kò ṣe pé oore ọ̀fẹ́ òun náà ni a rí gbà Olúwa. Ẹ jẹ́ ká mọ̀ ní oore, ẹ jẹ́ ká sọ fún Olúwa o ṣé, Olúwa o ṣé, Olúwa ẹ gbọ́ ọpẹ́, Olúwa ẹ gbẹ́ ìyìn wa. Ní orúkọ Jésù Kristi ni a gbà ní àdúrà. Àmín. Ní ẹsẹ̀ ìkẹsàn-án, a máa sọ fún Ọlọ́run pé Olúwa o ṣé fún àǹfààní àti oore ọ̀fẹ́ èyí tí o ti fún mi ní, tí o ti fún mi síwájú, tí o ti fún mi sẹ́yìn. Olúwa ẹ gbà ọpẹ́ mi. Ẹ jẹ́ ká sọ, Olúwa, mo mọ̀ ọ́ lóore. Èmi náà wá fẹ́ kó rántí gbogbo àwọn ibi tí ó ti ṣe ìyanu ayé rẹ, tí ó ti gbà ọ́, tó ti bójú rere rẹ̀ pàdé lọ́nà lóríṣiríṣi. Ẹ mọ̀ lóore, ẹ sọ fún pé Olúwa o ṣé, Olúwa o ṣé, ọba àwọn ọba o ṣé, Jésù o ṣé, ayérayé o ṣé, ìjìnlẹ̀ ìfẹ́ lọ́rọ̀ àánú o ṣé, ẹ̀yin lọ́ba tó ń bá wa ṣe sọ fi dúpẹ́. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa fún àwọn oore ọ̀fẹ́ èyí tí a ti rí gbà káàkiri látẹ̀yìnwá tó jẹ́ pé títorí rẹ ni Olúwa. Bí ò bá sí tìrẹ, kò sí ohun tá a lè ṣe ní àṣeyọrí. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, ayérayé ẹ gbẹ́ ẹ̀yìn wa, ayérayé ẹ gbọ́ ọpẹ́, ọba àwọn ọba ẹ gbẹ́ ẹ̀yìn o. Ẹ jẹ́ ká sọ pé Olúwa o ṣé, Olúwa o ṣé, Olúwa o ṣé fún àwọn ojú rere rẹ lóríṣiríṣi èyí tí a ti rí gbà lọ́dọ̀ ará, lọ́dọ̀ ọ̀rẹ́, lọ́dọ̀ ojúlùmọ̀, lọ́dọ̀ ẹni tí a mọ̀, lọ́dọ̀ ẹni tí a ò mọ̀, lọ́dọ̀ aláwọ̀ funfun, lọ́dọ̀ aláwọ̀ dúdú, lọ́dọ̀ aláwọ̀ funfun. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Olúwa o ṣé, Olúwa o ṣé fún àwọn ojú rere rẹ lóríṣiríṣi èyí tí a rántí àti èyí tí a rántí. Bàbá ẹ gbà ọpẹ́, Olúwa ẹ gbẹ́ ẹ̀yìn wa. Ní orúkọ Jésù ni a gbà ní àdúrà. Àmín. Ìkẹwàá èyí tí a máa lọ nínú rẹ̀ báyìí, a máa sọ pé Olúwa o ṣé fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún èyí tí mo ti gbà, tí mo ti rí gbà níwájú rẹ sẹ́yìn ojú. Ẹlòmíì á tiẹ̀ máa pé irú ìbùkún wo lòún rí gbà lọ́wọ́ Ọlọ́run? Òun ò lówó, òun ò láṣọ, òun ò ní bàtà láti wọ̀. Ìwọ wá gbàgbé pé o wà láyé, wà láàyè ní ọjọ́ èní, ìbùkún kan nìyẹn. O la ojú rẹ, o lè fi ríran káàkiri gbogbo kíbi tó bá wà, ìbùkún kejì mò ń sọ fún ọ. O wá lè mí sínú, ò ń mí síta, ìbùkún alákọ̀ọ́kọ́ ni eléyìí, torí pé bó bá yóò bá mí sínú tó mí síta, o ò lè fi ojú rẹ rí nǹkan kan. Bó o bá wá lanu rẹ tó lè sọ̀rọ̀, ìbùkún ti pẹ̀ nínú ayé rẹ, àmọ́ o lanu rẹ o lè sọ̀rọ̀, ìbùkún kan tún ní eléyìí. O wá lè dúró lórí ẹsẹ̀ rẹ lọ síbikíbi tó bá wù ọ́ lásìkò tó wù ọ́. Ara ìbùkún kan tún leléyìí. Kò ń ṣe dìgbà tí wọ́n bá fún ọ ní owó tabua èyí tí wọ́n gbé sínú àkáǹtì rẹ tí ó mí lọ́sàn-án lóru síbẹ̀ tó ná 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 tí kò tán. Torí ìdí èyí, ẹ jẹ́ ká sọ fún Olúwa pé Olúwa o ṣé. A ní ṣaláìmoore fún gbogbo ohun tó ṣe fún wa, torí pé tá a bá sọ pé a ò moore, á dàbí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ pé Olúwa o ṣé fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún èyí tí ó ti fún wa ní àtẹ̀yìnwá, àmọ́ lóore ipò Olúwa o ṣé. Ẹ jẹ́ ká fi ìmoore wa hàn sí i, torí pé ojú tí wọ́n nílẹ̀ tí wọ́n lè fi ríran káàkiri, àwọn afọ́jú ń béèrè fún táwọn bá tiẹ̀ lè ríran fún ọjọ́ kan àbí fún ìṣẹ́jú 2, inú àwọn ìbádùn, àmọ́ ìwọ ìran láti ìgbà tó ti wà ní kéré tí dásìkò yìí, ó sì ń ríran lọ. Àwọn kan sọ wípé báwọn bá ní àlàáfíà bí wọ́n ṣe wà lálàáfíà lénìí, inú àwọn ò bá dùn, àmọ́ wọn ò rí lò. Àmọ́ ìwọ ní àlàáfíà, àmọ́ síbẹ̀ náà ò fẹ́ mọ̀ lóore. Kí ló dé tó fi ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Ó yá, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé Olúwa o ṣé, Olúwa o ṣé, ọba àwọn ọba o ṣé, Jésù o ṣé, Olúwa o ṣé. Ní orúkọ Jésù òun ni a gbà ní àdúrà. Àmín. Ní ẹsẹ̀ ìkọkànlá, a máa sọ fún Ọlọ́run pé Olúwa o ṣé fún gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, èyí tí Ọlọ́run alààyè tó ń dáríjì mí. Ẹ jẹ́ ká sọ fún un pé Olúwa o ṣé pé o dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Torí bí o bá ní kó máa ka gbogbo àwọn ẹ̀ṣẹ̀ mi, mi ò ní yẹ, mi ò ní ṣe ẹni tó yẹ kí á kà yẹ láti dúró ní iwájú rẹ rárá. Mélòó la wá fẹ́ sọ bí ò bá ṣe pé ìwọ ni, kí ni pẹ̀lú gbogbo àwọn ìdáríjì èyí tí mo rí gbà ní oríṣiríṣi. Mélòó la wá fẹ́ sọ nínú àánú èyí tí mo rí gbà níwájú rẹ Olúwa? Ní gbogbo ìgbà ni ò ń dárí ẹ̀ṣẹ̀ mi jì mí nígbàkigbà tí n bá ké pè ọ́. Olúwa o ṣé fún ìfẹ́ èyí tí o fi ń fẹ́ mi Ìfẹ́ àánú èyí tí kò lábàwọ́n. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé Olúwa ò ṣé, Olúwa ò ṣé, Olúwa ò ṣé, ọba àwọn ọba ò ṣé, Jésù ò ṣé fún ìfẹ́ àánú èyí tí ò lábàwọ́n, èyí tí o fi ń bá mi gbé, èyí tí o fi ń bá mi lò. Gbogbo ìgbà tí mò ń dẹ́ṣẹ̀, tí mò ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, ló ń dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé Olúwa ò ṣé, Olúwa ò ṣé, Olúwa ò ṣé, Olúwa ò ṣé. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé Olúwa ò ṣé. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù ni a gbà ní àdúrà. Àmín. Èyí tí ó gbẹ̀yìn tí ó ṣe ìkejìlá, èyí tí ó ṣe ìkọkànlá, òun la fẹ́ sọ̀rọ̀ lórí báyìí. Kí wá ní àwọn ohun náà èyí tí wọ́n ronú nípa rẹ̀, èyí tí a ò tí ì mẹ́nubà, tí Ọlọ́run ti ṣe nínú ayé rẹ tí ó yẹ kí o dúpẹ́ fún lóríṣiríṣi, èyí tí o lè fi ẹnu sọ? Ìwọ náà ti mọ àwọn ọpẹ́ èyí tí mò ń sọ nípa rẹ̀, àwọn ọpẹ́ tó jẹ́ pé ìwọ nìkan ló wà níbẹ̀, bóyá ọjọ́ tí o lọ ṣe àwọn àṣemáṣe níbìkan èyí tí ẹ̀yin ò gbọdọ̀ rí ọmọ, àmọ́ síbẹ̀ ó dáríjì ọ́, kò fi ẹ̀ṣẹ̀ wò ọ́, ó wá sọ wípé kó dúpẹ́ ní ọwọ́ ẹ̀. Ìwọ náà mọ àwọn ọpẹ́ èyí tó yẹ kí o dú lọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, èyí tí wo ò ṣe kí ni, tí wo ò gbèrò fún tẹ́lẹ̀. Ó yá, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé Olúwa ò ṣé, Olúwa ò ṣé, Olúwa ò ṣé, Olúwa ò ṣé, ọba aláàánú ò ṣé, ìwọ lọba tó ń bá wa ṣe ta fi ń dúpẹ́. Ó ṣetán láti gbọ́ ohùn ọpẹ́ yín ní àárọ̀ yìí, torí òun nìkan ló lè gba ọpẹ́ wa, òun nìkan ló lè gba ẹ̀yìn wa. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ pé Olúwa ò ṣé, Olúwa ò ṣé fún ogun rírí, fún ogun àìrí èyí tó ti ṣẹ́. Olúwa ò ṣé fún àwọn àṣemáṣe èyí tó ṣe ní kọ̀kọ̀ téèyàn ò gbọdọ̀ mọ̀, tí Ọlọ́run náà ò gbọdọ̀ mọ̀, àmọ́ Ọlọ́run mọ̀, àmọ́ kò sí torí ẹ̀, kò torí ẹ̀ dá ọ lẹ́jọ́, ó torí ẹ̀ tún dá ọ sí, ó ní àánú lórí rẹ̀. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé Olúwa ò ṣé, Olúwa ò ṣé, Olúwa ò ṣé, Olúwa ò ṣé. Ní orúkọ Jésù ni a gbà ní àdúrà. Àmín. Ibí ni a ti dúró fún àdúrà ọpẹ́ fún ti tèní, tí a sì mọ̀ pé ẹni bá mọnú rò, òun náà ni ó mọpẹ́ dú. Ọpẹ́ èyí tí a dú ní èní, òun ni kíni? Òun ni oúnjẹ Olúwa. Bàbá tí ì jẹ̀bà tí kì í jẹ ìkọ́kọrẹ́, bí ẹ fún ní oúnjẹ èyí tó dọ́ṣọ̀ jù nínú ayé yìí, kò jẹ́ nǹkan kan sí i, bí kò ṣe pé kíni, ọpẹ́ èyí tí a fún yìí, òun gan ni oúnjẹ rẹ̀. Olórin kan ló sọ wípé ọpẹ́ lóúnjẹ rẹ̀, ọpẹ́ lóúnjẹ rẹ̀, bàbá tí ì jẹ̀bà tí ì jẹ kọ́kọrẹ́ o, ọpẹ́ lóúnjẹ rẹ̀. Torí ẹ̀ la ṣe mú ọpẹ́ wá fún ní àárọ̀ yìí, tó jẹ́ pé òun ni ó ní, òun ló nílò lọ́wọ́ wa lọ́sàn-án, lóru, lọ́jọ́ gbogbo, nígbà gbogbo. Ẹ máa fi ọpẹ́ fún orúkọ rẹ̀, torí pé òun ni ó fẹ́, òun ni ó ṣe jẹ́ pé ó fẹ́ràn Dáfídì lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú orin ọpẹ́ èyí tí ó máa ń kọ sí ní ìgbà dé ìgbà nígbà tí ó wà láyé, tó fi jẹ́ pé ó pè ní àyànfẹ́ ọkàn mi. Kọ́lọ́run lè máa pe ìwọ náà gẹ́gẹ́ bí àyànfẹ́ ọkàn rẹ̀, ìwọ náà bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Olúwa, gbogbo ọpẹ́ wa ní àárọ̀ yìí, Olúwa, a fi lé yín lọ, Olúwa, ẹ mú wọlé àṣẹ Olúwa. Olúwa, ẹ finá dá gbogbo ọpẹ́ wa Olúwa. Bàbá, a dúpẹ́ torí pé ẹ ti gbọ́, a dúpẹ́ torí pé ẹ ti mú wọlé àṣẹ lọ, a dúpẹ́ gbogbo oore tí ẹ ti ṣe fún wa nígbà tí a ti wà nínú oyún, a dúpẹ́ oore tí ẹ ṣe fún wa ìgbà tí a wà ní ọmọ ìrìnsẹ̀, a dúpẹ́ oore tí ẹ ṣe fún wa ìgbà tí à ń rákòrò, a dúpẹ́ oore tí ẹ ṣe fún wa nígbà tí a bẹ̀rẹ̀ jẹ́lé-ó-sinmi, a dúpẹ́ oore tí ẹ ṣe fún wa nígbà tí a bẹ̀rẹ̀ alákọ̀ọ́bẹ̀rẹ̀, tá a bẹ̀rẹ̀ girama, títí tá a fi di àsìkò yìí. Ẹ̀yin náà lọ́ba tó ń ṣọ́ wa, ẹ̀yin lọ́ba tó ń pa wá mọ́ láti ìgbà èwe wa títí di wákàtí ọ̀wọ̀ yìí. A dúpẹ́ Olúwa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbẹ́ ẹ̀yìn wa. A dúpẹ́ fún wa pé, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀ ń pèsè jíjẹ, ẹ̀ ń pèsè mímu, ẹ̀ ń pèsè níná, ẹ̀ ń pèsè lílò, ẹ tún jẹ́ kí a lè máa ríra wa gbọ́ káàkiri gbogbo àgbáyé lórí ètò Ọ̀run Ṣí. A dúpẹ́ lọ́wọ́ yín fún bàbá Enoch Adéjàre, olùṣọ́àgùntàn èyí tí ẹ̀yin ń lò fún wa ní ìgbà dé ìgbà láti máa jẹ́ kí ètò yìí kí ó máa wà ní ìbámu ní pẹ̀lú ọ̀rọ̀ yín sí etí ìgbọ́ wa ní gbogbo ìgbà. A dúpẹ́ fún etí ìgbọ́ àti àyà ìgbàṣe èyí tí ẹ̀ ń fún wa ní orí ètò yìí. A dúpẹ́ fún àdúrà wa èyí tí ẹ̀yin Ọlọ́run alààyè tí ẹ̀ ń tẹ́tí sí, tí ẹ̀ sì ń fi àṣẹ sí, tí ẹ̀ ń gbà ní mọ̀nà wá. Olúwa ẹ gbà ọpẹ́, Olúwa ẹ gbà ẹ̀yìn wa. Ìgbà ẹ̀mí á ti máa dúró lè ní nígbà tí ó bá fi dọ̀la tẹ́ bá fa ìbọ̀ yín sẹ́yìn, ká láyọ̀ ká lè máa yìn lógo ní orúkọ Jésù Kristi, òun ni à ń gbà ní àdúrà. Àmín.